Ẹhẹ́n, mo ń gbọ́ ẹ o. Kí ni àwọn nǹkan tó sọ pé?
Ọ̀rẹ́ mi tó wá visit mi, ilẹ̀ Ìgbò ló ń gbé ní, ilẹ̀ Ìgbò ló ń gbé dàgbà. So kò gbé ilẹ̀ Yorùbá dàgbà lára rárá. Ó kàn wá school ẹ̀ Yorùbá ni. So ó ti wá pẹ́ tàbí depart, ó wá wá sọ́dọ̀ mi recently. Ó wá sọ fún mi pé, "Ah, ilẹ̀ Yorùbá máa wà peaceful gan o." Ó ní kí ló dé? Ó ní àtàárọ̀ kò sẹ́ni tó bára wọn jà, kò sẹ́ni kò gbúrò bò gbúrò anything. Ó ní tó wáyé pọ̀dọ̀ àwọn ní Anambra. Ah, ó ní wọ́n á ti máa bá mọ́tò méjì ti páàkì mẹ́gbẹ̀ẹ́ àwọn fẹ́ẹ́ máa lura wọn pé láì ṣe pé nǹkan tó yẹ pé ó le tó bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀. Ó ní wò ara ń kan everybody bẹ́ẹ̀ yẹn dé pé ó ní àwọn míì níbọn yẹ pé anything tó bá ṣe káyà yìí, wọ́n máa protect ara wọn, máa pààyàn dànù, wọ́n máa bá tiwọn lọ. Ah, ọdún tó lọ tán, ọdún tá lọ tán yìí, last year yìí, ó sọ iye fún tó ń ra fún mi. Ó ní tó bá tó máa ti ra fún iye fóun tó ń ra, ó ní fóun tó ń ra ó fẹ́ tó six.
Ó sọ iye? Kí ló dé?
Ó ní rọ̀bù ni.
Ah.
Ó ní lè gbá ọ lójú bíi lórí yìí, àgbà fún lọ́wọ́. Onígbà mímọ́ àìbọn á máa nà lọ sọ̀n tàbọ̀ bẹ̀, àgbà fún lọ́wọ́. Ó ní kí sọ alẹ́ o, ó ní ìsàlẹ̀ o. Ó láwọn èèyàn ní ìlàlẹ̀ alẹ́ kẹ̀. Ó láwọn èèyàn ní ìlàlẹ́ kó àwọn kò pọ̀ sí àwọn ìlàlẹ́. Wọ́n ní sí ìfẹ́ ìwọ ìgbọ́ ìdílé ìwọ tó bá jà afẹ́jà ẹ̀ ní alẹ́ lọ́jọ́ kan ní oníṣà save by. Because ó wò pé ó bá ti di 7, ó ní ẹ̀ save ń ta ọ, ẹ̀ save àtọ̀.
Ìyẹn lọ́dọ̀ wọn lọ́hùn. Ó wá ní ilẹ̀ Yorùbá pé èèyàn save.
Ẹ̀ nà nílẹ̀ Ìgbò. Nílẹ̀ Ìgbò. Ẹ̀ nà wá ní ó ní ìrẹ̀ wà sùn. Ó béèrè kí nìkan lọ́wọ́ mi, ó ní ṣé possible kí n ra ilẹ̀ sí ìgboro ní Ìbàdàn yìí? Mo ní possible, mo ní tó bá ti lé ẹ̀ lọ́wọ́. Ah, ó ní bí àwọn kẹta àwọn ṣe máa ṣe létà ìta nìyẹn. Ó ní because ibẹ̀ yẹn kò wà peaceful rárá. Ó ní gbogbo àwọn táwọn torí mọ́mí ẹ̀ ní business náà táwọn ṣe business. So ọkàn wọn ò wá balẹ̀. Ó wá ti ń rò pé ó wá ti ń ronú pé káwọn relocate wá sí ilẹ̀ Yorùbá. Ó ti pẹ́ náà ti relocate, but investment mọ́mí ẹ̀ ti pọ̀ bẹ́ẹ̀ yẹn gan. So oúnjẹ kan tó máa tún kán máa dàrú. Tó bá ti wá sílẹ̀
Ọmọ bo ni mọ́mí ẹ̀?
Ọmọ Ọ̀ṣun State ní ọmọ ẹ̀kẹ́.
Ẹ̀ àbọ̀ àwọn wá lọ ń, ok, wọ́n lọ ṣiṣẹ́ lọ ní nílé Anambra àbí kí ló
Ẹnà wọ́n ti fẹ́ lò 30 years, wọ́n ti fẹ́ lò 30 years tàbí jù bẹ́ẹ̀ lọ mẹ́ pé gbogbo wọn rẹ̀ náà bí wọ́n sí. Gbogbo àwọn ọmọ wọn rẹ̀.
Ṣé ó lè sọ Yorùbá gan?
Kò gbọ́ Yorùbá, kò lè sọ.
Ọmọ Yorùbá sì ni.
Wọn ò lè sọ̀rọ̀. Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni.
Tó bá travel out ńkọ́ o?
Ọmọ Yorùbá pọ̀.
Tó bá jẹ́ pé ṣe náà travel out ńkọ́ o? Wọn ní lè sọ náà.
Ìkànnì wọn travel out, ìkànnì wọn travel out now.
Ẹnu ọmọ ìyá yẹn.
Kì í ṣe ìkànnì wọn gan, kì í ṣe ìkànnì wọn, gbogbo ọmọ ìyá yẹn pátápátá náà travel out. Ọ̀rẹ́ mi yẹn ní ìkànnì ní travel out. Àbúrò rẹ̀, torí òun àtàbúrò rẹ̀ àjọ lọ school ní ṣe get mi. Òun àtàbúrò rẹ̀, àwọn méjì nínú ọmọ ìyá, nínú àwọn ọmọ ìyá yẹn, àjọ lọ sí school bẹ́ẹ̀, class kan lájọ wà. Òun àtàbúrò rẹ̀ yẹn, class kan lájọ wà, class kan lájọ wà, ṣe get yẹn. Ìgbà tá a ti parí secondary school, àbúrò rẹ̀ yẹn ó travel lọ sí China, ó lọ school bẹ́ẹ̀. Àwọn ẹ̀gbọ́n, gbogbo àwọn ẹ̀gbọ́n wa ká àwọn yẹn ti wà ní ìbò, ní tó wà ní Germany, ní tó wà ní káàkiri káàkiri.
Jẹ́ ká padà wá sórí ọ̀rọ̀ pé ẹ wọ́n fẹ́ wá relocate sílẹ̀ Yorùbá.
Ẹ wọ́n ní àwọn tiẹ̀ ń wá ilẹ̀ nílẹ̀ Yorùbá ìjẹ́ pé táwọn bá tiẹ̀ ilé rà, táwọn lè àwọn investment àwọn yẹn, táwọn bá kó mẹ́rin, táwọn lè wá bẹ̀rẹ̀ rẹ̀ ní ìbà. Wọ́n nítorí pé ibà wà peaceful gan. Àwa àní à ń travel láti Ìbàdàn, à ń lọ sí Ọ̀ṣun. So àwa rí mọ́tò kan lọ́nà tí wọ́n park lẹ́gbẹ̀ẹ́ yìí, tí àwọn ìpè park mọ́tò wọn, wọ́n tan double punter, wọ́n ń tọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì. Ah, ó ní ṣe, ó ní you can do this, pé so somebody can do this by the roadside. Ó ní ilé bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn, ó ní máa jí mọ́tò ẹgbẹ́ ni. Mo ní pé ó fẹ́ sọ̀rọ̀ àti mo ní ṣé wọ́n ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Ah, ó ní kí wọ́n wò rẹ́. Ó ní kó lè tó máa jí mọ́tò gbò, ó lọ́mọ kékeré rí, ó ní òní jẹ́wọ́ ìyẹn ní kò ní jágbàlagbà. Ó ní ẹ̀fẹ́ tọ̀, ẹ wá páàkì ẹgbẹ̀rún roadside báyìí, ẹ̀ tó wá paná mọ́tò, ó ní ẹ̀ tó wá paná mọ́tò, ẹ wá tún sílẹ̀kùnlẹ̀. Wọ́n ní mọ́tò ti lọ, ó ní mọ́tò ti lọ, wọ́n kàn mọ́ mọ́tò rẹ lọ́ọ̀kan báyìí ni. Ó lọ́dún àwọn yẹn, ó ní àwọn òbíkọ́ àti òtọ́ rẹ̀ ni, ó láwọn òbíkọ́ àti pé o gbúdọ̀ dúró kí táyà wá jó bẹ́ẹ̀, o gbúdọ̀ wà mọ́tò ẹ̀kọ́ ládùúgbò yẹn. Òtọ́ dẹ̀ ni. Mo ní èèyàn kan tó lọ serve nílẹ̀ Ìgbò, ó ní pé jẹ́wà sọ fún àwọn pé Tó wà tó kù díẹ̀ káwọn débi kan, ó ní dẹ́bà ó drop, ó dúró níbi ilé oúnjẹ kan. Ó lè fún àwọn pé kẹ́ńbọ̀dì ìwọ tó wá fẹ́ tọ̀, ìwọ tó wá fẹ́ yàgbẹ́, lọ tọ̀ kó lọ yàgbẹ́ báyìí. Ìkọ́ táwọn bá ti kúrò ní bí báyìí, táwọn bá dé next bus stop àwọn láwọn ò ní dúró. Ó sọ fún dẹ́wà yẹn, sọ fún gbogbo àwọn èrò yẹn bẹ́ẹ̀, because ọ̀dọ̀ wọn yóò safe, ọ̀dọ̀ wọn yẹn le gan. Ó lọ́mọ yẹn kiri, ó ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn dẹ́pọ̀ lọ́dọ̀ àwọn yẹn. Ó ní wọ́n fojú dẹni bọ̀, lóní gbogbo ọmọ pátá ló fẹ́ jẹ́ ló jẹ́ ẹgbẹ́ òkùnkùn. Ó ní kò sí tí èlò wà ní tí ó belong ẹgbẹ́ òkùnkùn. Ó ní òsì o. Ó ní pé tàbí ẹnìkan wá sọ pé òun ò mọ̀ bá ń yìn lọ́dọ̀ àwọn. Ó ní òṣèlè o. Ó ní torí street ẹ̀ náà, ó ní tí ò bá níbọn á ti yìnbọn rí, tàbí kan ti kọ̀ ó làbí kó láwọn tán yín níbọn lọ́wọ́ tán ti máa kọ́ níbọn. Ó ní kò possible o. Ó ní bó ṣe wà, ó ní tí mo mọ ìbọn tó ń fi rí rí ni ó ń bẹ̀rẹ̀ pé street ló ń gbé dàgbà. Ó ní ìjà àwọn anára wọn, ó ní bó ṣe wà yìí, òun ò jẹ́ntú o. Ó ní bó wà ṣe pé nílé ilẹ̀ yìí tó wà jẹ́ntú, ó ní kò possible ọlọ́.
Ó lè gbé ilẹ̀ Ìgbò kò jẹ́ntù.
Láyé ó lè jẹ́ntú o. Àwọn yóò wà tó máa provoke ẹ, ìyẹn provoke ẹ lónìí, wọ́n provoke ẹ lọ́la, ó wà káwọ́ gbéra, ó mọ̀ wò tí wọ́n yóò ṣe é ṣe láyé. Ó ní àyè ìdíkọ́ kìí kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Mo rántí mo gún lọ́ọ̀rì kan, so mo wá fẹ́ park ibẹ̀, ilé oúnjẹ níbẹ̀, bí ilé oúnjẹ bí mall níbẹ̀. Mo wá fẹ́ park, security ẹ wá sọ fún mi pé àti bó ṣe bá mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ yẹn in a rude way, ṣe get? Ó ní, "What do you see?" As in múdi rẹ̀ ti tí ì lẹ́ẹ̀kẹsẹ̀ bí kò lọ gbẹ etí ẹ̀. Ó ní ìbà kì í ṣẹlẹ̀ yìí bò ilẹ̀ Yorùbá yìí báyìí kò ṣe tó báyìí. Ó ní kì í gbọ́ bóyá sọ̀rọ̀ náà. Ó ní yóò stupid ni. Kò bá sí wá rí pé ó ní ó lè gbẹ etí ẹni tì. Ó ní ìmọ̀ kọ́mẹ̀ tí wọ́n máa Báyọ̀ sọ̀rọ̀ yìí náà. Ó láwọn ò gbàgbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ rárá. Ó ní wọ́n tó wá sọ̀rọ̀ ara dá kò lè jẹ̀gbà tí. Ó lè jẹ̀gbà tí. Ó ní òwúrọ̀
Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Òwúrọ̀ sílẹ̀.
Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní orí náà wáyà kan kò yé mi dáadáa.
Ẹ ó wá sí complex ibi tí ọ́fíìsì mi wà. Ó wá ń sọ pé ó ní ẹgbẹ́ náà wà organize o. Ó ní kí n wo bó ṣe kọ́ àwọn ṣọ́ọ̀bù dẹ̀ fine, àwọn gbogbo everything wà òkè. Ó ní lọ́dọ̀ àwọn, ó ní àwọn nǹkan wà organize. Ó ní iná wáyà wà tá a kàn á ṣe. Ó ní àwọn èèyàn ti tap wáyà dáadáa dáadáa. Tẹ́pẹ́ wà délẹ̀ gan, wà á rí pé ó máa dàbí cobwebs ni. Ó wà wọ́n pé ibo wáyà lè gan ti wá. Àti àwọn wáyà tán tán fà sára àwọn complex káàkiri. Ó ní kò ní wà organize. Ó ní kò ní wà organize. Ó ní gbogbo nǹkan wọn lọ́dọ̀ àwọn ẹ á ló kàn jẹun yàn gan. Ó ní gbogbo nǹkan lọ́dọ̀ àwọn ló rọ̀, ọlọ́nà wọn ò dáa, ọlọ́nà àwọn wọ́ọ̀sì gan. Ó ní ṣùgbọ́n òun rìn látà ọ̀sẹ̀ ẹ̀fẹ̀ everywhere wà òkè kókò tó dọ̀. Ó ló dọ̀ burúkú lọ́dọ̀ àwọn àti ọ̀nà burúkú, ọ̀nà tí ò dáa rárá. Ó láwọn ilé náà, ilé wọ́n máa kọ́ lébi barrack kọ́kọ́ upstairs, ó lọ upstairs lè jẹ́ bí five story building, six story building. Ó ní kì í ṣe military organization, ní kì í ṣe organization. Ó ní wọ́n kọ́ for rentage. Àwọn agbára síbẹ̀ ẹgbọ́n báwọn èèyàn ìṣe ní máa. Ó ní ibi tó bá ti gbàyàn tẹ́ èrò ti pọ̀ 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 nípọ̀ púpọ̀, ẹ gba ọ̀daràn sínú ilé, ẹ gba èèyàn oríṣiríṣi èèyàn ẹ máa gbà sínú ilé. So ilé yẹn ò lè tòrò láyé. Ilé yẹn ò lè tòrò láti òkèèrè lẹ́ ó lè máa gbóríṣiríṣi èèyàn sínú ilé.
A jẹ́ pé
Ẹgbẹ́ ìgbà yẹn wọ́n ní business táwọn gbogbo nǹkan ṣàárọ̀ ló ga ọ.
A jẹ́ pé
Mo ní èrò àwọn kan láyọ̀ sílẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá gan tó wá fẹ́ gba ilé gbà mí gan, wọ́n á mú ìṣọ̀pá bẹ́rẹ̀ lókun nì. Bábẹ́ Yorùbá lókun díẹ̀ ni wọ́n gbélé fún ẹ.
Ó ti àmọ̀ nǹkan ni. Ìyẹn fi hàn pé Yorùbá, Ọlọ́run mà dá wa dáadáa o.
Ṣé rí gbogbo Nàìjíríà, bí Nàìjíríà ṣe tóbi tó yìí, ní Nàìjíríà ṣe tóbi tó yìí, ilẹ̀ Yorùbá ní ló ṣe gbé tó lè forí lé ṣùkà.
Ṣùgbọ́n nǹkan tí wá yí, nǹkan tí ń change báyìí náà. Ẹ̀bùn náà ní pa àwọn bàbá yìí.
Kò sí bó lè fẹ́ change tó, kò lè tó tọ̀dọ̀ wọn fẹ́.
Àgbà bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀.
Ṣẹ́yìn ìfẹ́ tí mò ń sọ, kì í ṣe pé láburú náà ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá o, kì í ṣe pé ilẹ̀ Yorùbá náà. Bọ̀ tí kò fẹ́ kó yé ni pé a bá ń gbọ́ pé báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní ṣe kinní kan, ilẹ̀ Yorùbá ò ṣe kinní kan. Ó sì tún sàn, ó sàn ju ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ December, ọ̀rọ̀ kan tí mo sọ pé ó sọ fún mi yìí bó ṣẹlẹ̀, Ọ̀rọ̀ December 2023 ni kò tí kò sùn kan tó lọ tó kù lọ́dọ̀ mi o. Ṣé ẹ̀ jẹ́ sí báyẹn? And this is 2024 February 3 and February 2. Nǹkan tí mò ń sọ ni pé ó ń jẹ́ kó yé mi pé lábẹ́ bó ti wò ó rí, ó ní bí ṣe ṣe ìjọba àwọn lọ. Ẹnìkan wà nílùú wọn, màá sọ ẹnìkan fún yín, olówó ńlá kan ni, ẹni tó popular ni òtẹ́ everybody mọ̀, ṣe get me? Olókọ́lé sí Anambra, Anambra ní company ẹ̀ wá, olókọ́lé sí Anambra, ṣe get me? Ẹni yẹn ó ń produce mọ́tò ní Anambra, ó ń ṣe mọ́tò, ó ń ṣe mọ́tò gangan, ó ní company mọ́tò ní gbogbo Nàìjíríà. Company ẹ̀ ló tóbi ní gbogbo Áfíríkà, olóní number first motor manufacturer company sanrate is number one ní gbogbo Áfíríkà. Ọmọ Yíbò ni, ṣé ẹ get me?
Ó yé mi.
Ó sọ pé Anambra ló kọ́lé sí, ó ní mansion ló kọ́ síbẹ̀. Ṣé ẹ get me?
À ṣe
Ó ní so Innocent.
Innocent mọ́tò.
Innocent. Ẹ̀hẹ́n. Ó ní mansion ló kọ́ síbẹ̀. Ó ní pé nígbà tí ó ní sójà ló máa ń escort ẹ̀ o. Ó ní sójà, ó ní wọ́n fi armor tank escort ẹ̀. Ó ní lóbi pé àwọn ọlọ́pàá lásán, pé wọ́n ní jẹ́ pé tó bá ń kọjá báyìí, nobody should move. Ó ní ṣùgbọ́n wà torí pé ẹbí rí bẹ́ẹ̀ bọ́ láì bí àwọn èèyàn bó ṣe ní escorter tó. Ó ní nígbà tí ó di pé security ò lè kò ṣe tó, ó ní lórí locate wá sí Èkó. Gbogbo ẹ, ok, níbo làwọn, ok, ẹ sọ nǹkan fún yín, ní ayé Nàìjíríà yìí, ibo lẹ lè rí àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn top top people tán lè relocate lọ? Most places tán lè relocate lọ, méjì péré náà lè relocate lọ.
Ilẹ̀ Yorùbá yìí
Àkọ́kọ́, ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, ṣẹ́gẹ́tì báyẹn?
Ok.
Ẹ̀kejì ibi tó ti lè relocate lọ.
Mo rí pé káàdì ẹ tán lẹ́ẹ̀kan.
Ẹ̀ lẹ́rọ̀ bínú, káàdì mi tán ni, káàdì mi tán ni.
Ìyá.
Ṣẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí ìlú ṣe ẹ̀rí pé bí Nàìjíríà yìí tóbi tó yìí, táwọn èèyàn bá fẹ́ relocate ẹ̀, ilẹ̀ Yorùbá ní máa relocate wá yín, àwọn tí ọkàn wọn ti balẹ̀ bí wọ́n ti nífọ̀n lè kàn náà, ilẹ̀ Yorùbá ni. Ibi kejì tó tún lè lọ, ó dẹ̀ dídì tán fi ń lọ bẹ̀, ó tún l'Àbújá. Kí ló dẹ̀ fà á? Torí pé FCT wà l'Àbújá, security Àbújá tight somehow, ó tight somehow. Ẹ̀gẹ́ torí ẹ̀ ní Àbújá ṣe ní grace yẹn, bí bẹ́ẹ̀ kọ́, ó ní ṣe ẹgbẹ́ àwọn Haúsá fẹ́ máa sunkún gbà tí wọ́n sọ pé ká gbé àwọn kankan wá sílẹ̀, àwọn ilẹ̀ tó tọ́ sí wọn. Because tí àwọn kan Yorùbá síbẹ̀, kò sálàáfíà fún wọn bẹ́ẹ̀ láyé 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 láyé. Ẹ rí i pé tógun bá fẹ́ wáyé, ó kó bẹ̀lẹ̀ láti ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìdíjà kò kán tẹ́ bá wá pé ẹ àwọn ìjọ ilẹ̀ tí ń gbọ́ pé àwọn onísùmọ̀mí, àwọn onísùmọ̀mí, tẹ́ bá gbọ́ pé ilẹ̀ Yorùbá ló ti ṣẹ̀ wá, ìdíjà kò ṣẹ̀ wá láti ilẹ̀ Yíbò tàbí kó wá láti ilẹ̀ Haúsá. Àwọn onísùmọ̀mí, àwọn oníkíní kan kí wọ́n fẹ́ máa gbọ́ orúkọ wọn, wọn ò lè dédé wá láti ilẹ̀ Yorùbá láyé, kò ṣe kò rọrùn fún wọn. Ìdíjà kan wá láti ilẹ̀ nígbà tí Boko Haram wá láti Borno, ìgbà yìí táwọn ọmọ Niger Delta ó wá láti Niger Delta, táwọn yẹn ń gbé tí wọ́n ń bá àwọn yẹn, àwọn kìíní jàǹgbá yẹn tí wọ́n sọ̀rọ̀ àwọn di kàndánù rẹ̀ sí. So èwo lẹ rí ilẹ̀ Yorùbá? Àwọn nǹkan tó yẹ kẹ́ fi mọ̀ wípé ilẹ̀ Yorùbá ilẹ̀ alálàáfíà ni, ilẹ̀ alálàáfíà fún ilẹ̀ Yorùbá. Èèyàn mi ẹ rí mọ́lẹ̀ Haúsá, nǹkan ò rọgbọ fún wọn, ìlú ò dáa fún wọn. Ilẹ̀ Yorùbá náà máa ń sáré wá. Kò síbi tẹ́ máa wà nílẹ̀ Yorùbá, kò síbi tẹ́ máa rí ilẹ̀ Yorùbá yìí, bó ti kílù yẹn kéré tó, ó máa ní sábó, yóò ní sábó. Kí ló fà á? Torí pé ìlú wa ṣe, ìlú ilẹ̀ Yorùbá ó ṣe gbé ni, ó dẹ̀wọ̀n lọ́rùn ni. Ẹ máa bọ̀ Ìbàdàn bíbá yìí, kò sí bá délé ilẹ̀ Ìbàdàn, ẹ máa ráwọn ibìkan tó yẹ pé Haúsá nìkan ló kú mẹ́. Ẹ máa ráwọn ibìkan tó yẹ pé ilé Yíbò nìkan. Tẹ bá lọ sí àwọn ibìkan wà lógún pa, tẹ bá débẹ̀, Yíbò nìkan, Yíbò nìkan náà wà bẹ́ẹ̀. Yíbò nìkan ń ta àwọn iná oríṣiríṣi, àwọn electrical appliances àbí material ni, àwọn wáyà, cable, gbogbo oríṣiríṣi kan iná. Ẹ so ìlú yìí, ilẹ̀ Yorùbá ló sì ló sàn jù lóòótọ́ lóòótọ́, torí pé bí nǹkan ìlú nǹkan wọ̀ sí a lè mọ rò bí wá pé wọ́n jọba gbé ẹnìkan fi nǹkan kan ṣògùn owó. Lóòótọ́ ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, ṣùgbọ́n ní ìfiwéra ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yíbò, ó lọ fà ọ̀dọ̀ wọn yẹn, ẹ lè fi wí o, ọkàn wọn ò balẹ̀ o. Àní ọ̀rẹ́ mi yẹn kò ṣebi kó lọ. Wọ́n sàn dé lẹ́nu pé táwọn lè rí lẹ́ra ṣá. Àti ọ̀rọ̀ mi bí ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tí mo sọ kò pọ̀ sí mi rí. Ó ní táwọn bá lè rí lẹ́ra, inú òun máa dùn o. Ó lóun á sọ fún mọ́mí o káwọn relocate.
Káwọn máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní káwọn máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní nìkan ọ̀dọ̀ àwọn yẹn kò fọkàn balẹ̀ rárá. Ó sọ̀rọ̀ kan fún mi. Ó ní téèyàn bá à ń lọ ibì kan, àwa mọ̀nà, àwa béèrè ọ̀nà pé ẹjọ́ à ń lọ sí ibà. Àwọn ènìyàn dẹ̀ ti ya jìde. Ẹ̀hẹ́n, ẹ̀yà kọ́n kọ́n, àwọn ní ká wá ká súnmọ́ àwọn, wọn ní ká wọlé kan lọ́ọ̀kan, ká gbẹgbẹ́ kọjá, á rí ilé kan tó tún rí, á rò tẹ̀ kan. Wọ́n sàn júwe ṣẹ́gẹ́t. Nígbà tó wá ń lọ wá ní ẹ́ ó ní kí n rí ẹ, ó ní ìwé ni bó ṣe farabalẹ̀ júwe fún wa ná. Ó ló ti júwe fún wa tó kò béèrè owó. Ó ní lọ́dọ̀ àwọn ẹ tó bá júwe ọ̀nà fún wọn, tó bá èèyàn bá júwe ọ̀nà fún ẹ, ó lẹ́ni ẹ máa kọ́kọ́ béèrè owó lọ́wọ́ ẹ kó tó lè júwe ọ̀nà.
Àtúndì lówó. Ṣé iṣẹ́ ló fẹ́ ṣe fún yẹn ni?
Ó ní bóyá wọ́n ṣe ó ní anything, ó ní mọ́tò wa takú sí títì, ó wá bẹ̀rẹ̀ kan wọ́n tì ó kó sanwó fún wọn. Ó ní kò sí nǹkan tó fẹ́ ṣe báyìí. Ó sọ̀rọ̀ kan fún mi, ó ní mọ́tò, ó ní private, ó ní sáwọn èèyàn já àwọn ní tíkẹ́ẹ̀tì yẹn, ó láwọn ní tíkẹ́ẹ̀tì, ó ní wọ́n disturb àwọn, wọ́n disturb àwọn tó máa ń gun ọ̀kadà private àtàwọn tó wá gun mọ́tò private nílẹ̀ Yorùbá. Gbàtó rí mi tá à ń lọ, ó ní àwọn ẹni pé oníṣòwò ní disturb àmọ́ ní wọ́n àmọ́ ní bó ṣe mo jẹ́ ọlọ́kadà ni àbí àwọn ẹni. Ah, ó ní sáyẹ́ pé lọ́dọ̀ àwọn ẹni, ó ní they don't care even if na car, ó ní bó jẹ́ mọ́tò ló gbé, ó ní wàá disturb ẹ, máa gbowó lọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́. Ọlọ àwọn òwe ẹ̀ẹ́ nílùú wọn bẹ̀rẹ̀, ó ní wọn disturb ẹ gidi, a máa gbowó lọ́wọ́ ẹ̀. Ah, ó ní tó bá fẹ́ béèrè ọ̀nà lọ́wọ́ wọn, wọn á kọ́ gba owó lọ́wọ́ ẹ̀ náà kó tó lè ju ọ̀nà fún ẹ. Ah, ìlú wọn yẹn le gan, Ọlọ́run, ìlú yẹn le gan. Ó ní gbogbo everywhere, ó lẹ́fíwẹ̀ rọ̀. Ó ní àwọn ìjọba, ó láwọn ìjọba tó wà bẹ́ẹ̀. Ah, ó ní wọ́n ṣe anything, ó ní wọ́n kì í ṣe anything àwọn ìjọba wọn. Ó ní wọ́n ṣe anything. Bẹ́ẹ̀ ṣe bíbẹ̀ náà ní ẹ fi tóbi ṣe ẹni ọ̀kan ní kí mi ṣe mi mọ bó ṣe bàyẹ̀ tó ni. Ó ní mi ò lè rẹ̀ ṣe mẹ́, ó ní sẹ́mi ẹ̀ gbé ni. Ah, ó ní wọ́n ṣe anything, ọlọ́nà ò dáa kankan. Ó ní ìdí ńlọnà tàwa da yìí, ọlọ́nà àwọn yẹn wọ́ sí gan. Àwọn ìjọba yẹn wọ́n ṣe anything. Ó ní pé òun ò ríṣẹ́ ìjọba rí pé ìjọba ṣe kankan kan o. Ó lóye rí òun ò ríṣẹ́ ìjọba. Ló tó bá jẹ́ bẹ́ẹ̀, ó gbẹnu tán o. As in, ó ṣáà ń dùn pé ah, ọmọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ ẹkùn wa nígbà wà fi sùn gan. Ó wà fi sùn gan. Ó ní àwọn lè jáde alẹ́, àwọn dẹ̀gbọ́, àwọn gbọ́dọ̀ sáré dédé jáde. Ó ní tó bá jáde alẹ́, ọ̀ràn ni, kò lè wọlé pé ìlú àkàn gba àwọn dúkìá kan tó ní lọ́wọ́. Olóko wọn drive mọ́tò lọ́gán lè hijack mọ́tò gbà lọ́wọ́ ẹ̀. Onítẹ̀lẹ̀ àwọn individual ṣe ní ìbọn tá máa nà bọ́n ṣe wọ́n náà nà bọ́n ṣe padà. Oníṣòwò kílẹ̀ tó mọ́ ń gbà mí, àwọn máa rókù lẹ́yìn, wọ́n ti máa para wọn, wọ́n ti máa para wọn, oríṣiríṣi nǹkan. Oníṣòwò ní ẹ̀bí ìgbọ́ ọ̀rìn alẹ́ kò dẹ̀gbọ́ sì jí jáde ńlé. So ah, ó ní ó le gan o.
Ó ga o.
Ó ló le gan.
Ó ga o. Ah, Ara tá sọ nìyẹn, ara tá sọ nìyẹn.
Ọlọ́dà wọn wà.
Ẹnìkan náà ń tà dẹjọ́ mọ̀ ní kì í ṣe àgọ́ sí pé ẹnìkan náà sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ wípé tẹ́ pé adádúró ni pé Yorùbá ti máa lọ fáfáfá ju gbogbo eléyìí lọ, pápá kan ló ń fa Yorùbá sẹ́yìn.
Ẹ̀yìn pa ọkùnrin tó máa ń dín pé ká dá dúró. Ìran kan nínú gbogbo àmì ìran mẹ́ta tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ìran mẹ́ta gbòógì, ìran Yorùbá ló máa yá lára ká dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Torí pé a tó tún a tó tán láyé ara wa. Àwọn yẹn wọ́n rí láìlé wa ni. One way or the other, wọ́n rí láìlé wa ni. Ẹ̀gẹ́.
Ó yé mi, yé mi.
Wọn ò lè ṣe nǹkan láì pínlẹ̀ Yorùbá, láì fún wọn rí ọ̀rọ̀ lára ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń wo àwọn èèyàn tó ń mú ipò wájú Nàìjíríà, tó yẹ kí wọ́n jẹ́ top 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 ló jẹ́, bó jẹ́ ní music industry ní o, bó jẹ́ ní eré tíátà àgbéléwò ní o, bó jẹ́ ní business sector ní o, bó jẹ́ ní first sector ní o, ní gbogbo any section tó wà Nàìjíríà yìí, ẹ rí pọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ló máa ń top jù.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ilẹ̀ Yorùbá ni, ọmọ ilẹ̀ Yorùbá ni. Nínú first, second, ẹ̀mọ́ tó fọ́ ni ẹ lè wá first, second, third, fourth, ó jẹ́ gbogbo ọmọ Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba Yorùbá yìí bò bàbá Haúsá ló wọ́n.
Bẹ́ẹ̀ ni.
For example, ní ìsìn báyìí, tẹ bá wá best musician in Nigeria, ó dá mi lójú pé tẹ bá máa ka first, second, third, fourth, fifth, kẹtọ́ lè rọ ọmọ Yíbò bí a keje àbí kẹfà.
Ẹ máa rí Ọlámídé, Wizkid, Bado, Burna Boy, Kìnìún kan, gbogbo Davido, gbogbo wọn dẹ̀ rí ọmọ Yorùbá ni wọ́n.
Davido. Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ àwọn tó jẹ́ tó ń gùdùdù nínú tíátà. Ẹ bá dẹ̀ máa ẹ máa tún máa gbọ́ nǹkan o.
Wọ́n tún.
Ẹ máa gbọ́ nǹkan o tó wá ṣẹlẹ̀ pé ẹ wá tó wá fẹ́ rí lára àwọn ọmọ ilẹ̀ Yíbò tàbá Haúsá, tó yẹ pé àwọn náà lámìlaka bí ọmọ Yorùbá, bó tilẹ̀ jẹ́ pé kò lè kú ọmọ Yorùbá. Ìyídà kò jẹ́ pé àwọn náà ti wọ́n wá míngù pẹ̀lú ọmọ Yorùbá ń bí. Wọ́n wá tàpù lára ògùn ọmọ Yorùbá.
Ọ̀rọ̀ rí o.
Ẹ gẹ́ẹ̀tì.
Àgbọ́yé.
Ìgbà yẹn náà tó lè ráàyè lọ́nà lọ. Ìṣe bẹ́ẹ̀ yẹn náà ti máa sọ pé kán pọ́n wa, kán pọ́n wa sí mẹ́, kán pọ́n wa. Àwọn ọmọ afẹ́ fara, àwọn afẹ́ fara, àwọn ọmọ tó wáyé kó pè wọ́n ni wọ́n á ti fọwọ́ sí náà. Kò pè wọ́n, kò lè pè wọ́n. Ẹ mọ̀ kéèyàn kan jẹ́ breadwinner nínú family, jẹ́ pé ààrẹ la ẹ ààrẹ ní gbogbo mọ̀lẹ́bí yòókù ti rí náà ti ń tàpù nǹkan.
Kẹwàá ní kó wá dá dúró.
Wọ́n á ní kí kálukú dá dúró. Òun ó sì lè wà pọ̀ kọ̀ọ̀kan tó pọ̀ kí iná wà lá ayé ká dá dúró.
Bẹ́ẹ̀ ni, ó légún rẹ̀ ó lè jù gan torí àmọ̀ pé bùkátà wọn kò lọ́rùn.
Ẹ nà wọn pé wọ́n á ti dá dúró pé àwọn tí wọ́n lè dá jẹ tẹ́ pé fẹ́ jẹ tàárọ̀ oníyànkè sí wọ́n fẹ́ lè sunkún.
Wàá fún gan wọn tí ẹni jó ṣe ṣe.
Wọn ní irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀rí pé wọ́n ń ṣe lára wa, wọ́n ṣe kódà gbogbo àlùmọ́nì, gbogbo nǹkan tán ti generate for now, ṣe get mi? Gbogbo àwọn adùn tán ti generate la Nàìjíríà, ká má fún wa ní nǹkan kan bẹ́ẹ̀, ká kó gbogbo ẹ̀ sọ́wọ́. Láàrin ọdún mélòó kan á bá wọn, á jù wọn lọ.
Yorùbá.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo agbọ́n nínú àwọn ẹ̀yà wa gbọ́n, ó gbọ́n nínú, ó gbọ́n lóde, àmọ́ tó tọ́ bí ẹ ká ṣe, a smart gan, a dọ́, a smart gan. Ẹ díẹ̀.
Àgbọ́yé.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So
Difash, a sì máa farabalẹ̀ wá bá yín tá a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú yín lórí gbogbo ń tẹ́ ẹ ti sọ yìí.
Kò sí wàhálà.
A sì ń bọ̀ á fọ ìfà ọ̀rọ̀ ń bọ̀ láìpẹ́ láìpẹ́ láì jìnnà gan ni kọ́ ló ń ràn wá lọ́wọ́. Mo sì mọ̀ pé inú àwọn fans wa náà máa fẹ́ dùn láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé púpọ̀ torí bàbá sọ pé ọ̀rọ̀ orí fóònù kì í dàbí. Èmi record yín jẹ́ o, èmi dẹ̀ máa fẹ́ post yín sí, upload yín sí, because ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tẹ́ kémi nìkan dá gbọ́. Lóòótọ́ ẹ ti ń bá a bọ̀ kí n tó bẹ̀rẹ̀ sí record bọ̀, kì í sọ̀rọ̀ tẹ́ kémi nìkan dá gbọ́.
Ó ṣe pàtàkì àmọ́ bó ṣe rí láì mo ṣe bó ṣe gbọ́dọ̀ sọ. Ìgbà míì ó máa ń dùn mí, wọ́n á rí àwọn oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀ bí ìyànjẹ ni iléeṣẹ́ rí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dẹ̀ rè ilẹ̀ Yorùbá ẹ̀ àìdájú ọmọ làkejì kò bó ti wù ká burú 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 tó àlè dájú ká dájú gbọ́n. A sì láàánú lójú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àìgbá kéèyàn ṣẹ̀wá gan á ní à bàbá gbàgbé ọ̀rọ̀ àná àní
Báyọ̀ bí bá ṣe rè.
Bá ṣe kinní kan, àwọn láti máa tura wá nú, àwọn láti máa tura wá nú bí wàá àwọn ẹ̀yà òdìkejì tá à ń sọ yìí, àwọn yẹn wọn kò rán yẹn o, èsì ọkọ kú làwọn o. Wọ́n dájú o. Ibi tó ti mọ̀ pọ̀ dájú, ibi ẹ̀sìn wọn lẹ́tì mọ̀. Ẹ mọ ṣèyí àti wọn dá fúnra wọn. Ẹ rí ìgbà ibo ẹ ṣé ẹ lè rọmọ Yorùbá kó mọ tọrọ agbe?
Láíláí.
Ẹ wo àwọn ọmọ ilẹ̀ wọn ló mọ tọrọ agbe. Ẹ dé wòrò, ẹ dé àwọn ọjà wa. Àwọn lẹ́mọ̀ rí tẹ́ mọ tọrọ agbe ìyá kiri, tẹ́ mọ bímọ wèrè kiri lórí títì. Ẹ mọ̀ rí wọn, wọ́n ń dọ̀tí ilẹ̀ wa ní nǹkan táwọn lè gbà, wọ́n ń dọ̀tí ilẹ̀ Yorùbá. Bíbá Ṣèyí Mákindé sọ̀rọ̀ kan, ó ní gbogbo àwọn tó ń jẹ tí wọ́n ń tọrọ agbe káàkiri ní káàkiri yẹn, ó ní gbogbo wọn pátá ló máa kó kúrò, tó máa lọ kó wọn dànù. Ilé kan fún wọn, ilé kan wà tó ń ṣètò ní Mọ́níyà nísìnyí, ó ló máa kó ogun wọn, ó máa lọ dà wọ́n síbẹ̀ fún òun ìgbọ́dọ̀ rẹ ní kẹrin pọ́n tọrọ agbe mọ́ ó, nítorí wọ́n ń ba ẹwà ìlú jẹ́.
Òótọ́ ọ̀rọ̀ dẹ ní lónìí báyìí.
Wọ́n ń ba ẹwà.
Jọ̀mọ́ bínú, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Lónìí báyìí mo ń drive, mo débi abẹ́ bíríìjì kan ní ilẹ̀ Yorùbá wa yìí náà ni o. Traffic wa mú wa mọ́lẹ̀, so as a traffic light ó tọrọ ẹ̀dá dúró ká tó ṣẹ́jú mí pé mo wind down, Wọ́n sì nǹkan dẹ̀ fẹ́ máa fọ́ torí pé mi ìwo ọ̀dọ́ ẹ̀mí tiẹ̀ ti wà káyìdé mò ń tẹ fún dàbí àwọn tiẹ̀ ṣe kankan lásìkò yẹn ni. So kí n tiẹ̀ tó tí gbé sókè nínú páàkì sí ni o, wọ́n fẹ́ máa fọwọ́ ó tẹ̀ ń fọwọ́ gún mi ni.
Wọ́n máa fọwọ́ tọ́ yín ni.
Mo rò pé àwọ̀ burúkú gbé kó gbé wọ́kù lára mi jọ pé kí lè báyìí.
Ẹ̀ nà. Wọ́n dẹ̀ wọ́n máa dọ̀tí họ́họ́.
Ah, ah, ah.
Kódà nígbà míì gan tẹ́ bá ẹ̀ nà,
Ìkan jọ kó mú bí mo ṣe sọ bẹ́ẹ̀, ìkan tó fọwọ́ nu ikùn yẹn, ó tún fi nu ara mọ́tò fún yàn. Mo ní kí ni ìtumọ̀ gbélé báyìí, kí ni ìtumọ̀ gbélé?
ẹ̀ nà, ẹ̀ nà, ẹ̀ nà, ẹ̀ nà.
Yóò bá bèbè lè máa rí tó máa ṣe bẹ́ẹ̀.
Wọ́n dọ̀tí wọ́n ṣe rí iṣẹ́ yẹn ẹ̀rọ kan fún yín, ẹ̀rọ kan fún yín, kí nìkan ti ṣẹlẹ̀ sí mi rí. Tí ẹ bá ṣàkíyèsí wọn dáadáa, tẹ́ ẹ farabalẹ̀ wò wọ́n pé alágbe ni wọ́n, wèrè lẹ́rọ̀ kọ́ pé wọ́n gan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn báwọn bí àwọn lẹ́wù báwọn wèrè wá lẹ́wà nílẹ̀ Yorùbá ní àwa alá
Wèrè wèrè wa gan ní wèrè wèrè lẹ Yorùbá mi gan ní ìtìjú lọ nílẹ̀ sọ.
ẹ ẹ nà ó ní àwọn alágbe wọn wà.
Ah,
Ẹ tó bá wà ya wèrè lù ẹ, ìyẹn máa kọjá, ó máa kọjá nǹkan tí yẹn lè fẹ́ lóru yìí.
ah, kí ló dẹ̀ dé?
Àwọn wèrè lúwa gan wọn ò rí bọ́n ṣe rí. Àwọn wèrè lúwa gan, àwọn wèrè ilẹ̀ Yorùbá gan wọn ò dọ̀tí ilẹ̀ Yorùbá bí àwọn tó ń jẹ́ pé apá wọn pé, ẹsẹ̀ wọn pé, wọ́n á tún máa kọ́ ọmọ wọn, á tún bímọ sínú agbe, wọ́n á tún kọ́ ọmọ wọn lágbe. So wọ́n ń dọ̀tí ilẹ̀ Yorùbá ètò pọ̀ gan ni. Wọ́n ń dọ̀tí. Tí a bá lè pín, ó dá mi lójú pé ṣẹ́rí Yorùbá ó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ohunkóhun tó bá dẹ̀ ń ṣe, wọ́n máa ń nírètí pé wọ́n yìí kánjú. Ilẹ̀ Yorùbá kì í kánjú wàràwàrà. Wọ́n máa ń nírètí pé gbogbo ẹ bóyá àwọn máa jèrè iṣẹ́ ọwọ́ àwọn.
Bẹ́ẹ̀ ni, ó wà nú èdè wa.
Ibi iṣẹ́ wa àtàwọn ọ̀rọ̀ wa lẹ́sìn mọ̀. Ẹ rí i pé for example, ẹ bá fẹ́ àwọn iṣẹ́, ọ̀pọ̀ iṣẹ́ tá a máa ń ṣe lẹ̀ Yorùbá, àwọn iṣẹ́ wa process ni. Wàá kọ́kọ́ jẹ̀yà kó tó jọrọ̀.
Bẹ́ẹ̀ ni.
For example, iṣẹ́ àgbẹ̀, kó tó ká kòkó láyé àtijọ́, kó tó máa di pé kòkó ẹ̀ máa so, a máa lo bí ọdún 3, 5.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ gbogbo orí ọdún kìíní, kejì, kẹta yẹn, Yorùbá gbàgbé káwọn fi jìyà tó pẹ́ bóyá àwọn jọrọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀gẹ́ ẹ tó bá fẹ́ kọ́ṣẹ́ náà, ó mọ̀ pé ó máa kọ́ṣẹ́. Sometimes Yorùbá ibẹ̀ láti ní ká máa sìngbà. Àgbàlagbà gbà mí á lọ sìngbà torí nǹkan kan tó fẹ́. Àgbàlagbà sì lè dàgbà bí àtòrí pé ó fẹ́ nǹkan kankan, á lọ sìngbà. Á nígbàgbọ́ nu pé ká jẹ ìyà rẹ̀, ká jẹ ìyà láti lè lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ Yorùbá náà bàbá fẹ́ tara jẹ lókù, bẹ́ẹ̀ ni.
A nígbàgbọ́ ìgbàgbọ́ wa nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀yà yòókù wọn ò rí bẹ́ẹ̀, bí kán ṣoògùn owó, kán ṣe 419, kán ṣe oríṣiríṣi nǹkan. Ẹ rí i pé ibi tí 419 pọ̀ sí ju ilẹ̀ Yíbò ni. Tẹ bá rí i pé wọ́n wú owó yín lọ báǹkì, tẹ bá máa trace ẹ̀, kíní kan èbùkà lẹ́rìí inú ẹ̀. Tẹ bá wú owó yín lọ pé wọ́n wú owó yín lọ báǹkì tàbí ní Opay àbí àwọn báǹkì yín kan ẹ́ tó bá ṣẹlẹ̀ sí àwọn 10, tẹ bá ní kẹ́ wo àwọn tó wú owó lọ, àwọn ọmọ orúkọ ilẹ̀ Yíbò lẹ́ẹ̀rí bẹ́ẹ̀. Kíní kan Chinedu, kíní kan, àwọn orúkọ ilẹ̀ Yíbò lẹ́ẹ̀rí, àwọn náà ń bùbù ní 419 because irú
Àwọn Yorùbá kan náà ti ń ta ẹ̀ báyìí, wọ́n ti ń ṣe o. Àwọn Yorùbá kan náà ti ń ṣe.
ẹni bí ò sí ní ò ṣe láwọn kan tí mò ń sọ yẹn, ìyẹn kò ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá.
Ok.
Ó ń ṣẹlẹ̀, but kò wọ́pọ̀ bíi tàwọn. Tó bá jẹ́ pé àwọn náà, ọ̀rẹ́ mi sọ, ó ní àwọn nílẹ̀ kìíní ní ọmọ Yíbò, ó ní ilẹ̀ Yíbò ló gbé dàgbà, pé láwọn lè ṣe ẹni. Ó sọ̀rọ̀, ó sọ experience ọmọ Yíbò kan fún mi náà tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Kódà wọ́n jọ gbé ni, wọ́n jọ ṣe business, ó láwọn jọ ṣe business. Ó ní ṣùgbọ́n gbà tó yá, ó ní kò lè jìyà mọ́, ó ní lọ jọ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ òkùnkùn tó máa yẹ káwọn èèyàn lówó, bí àwọn ẹgbẹ́ àwọn kan wà tí wọ́n ó ní Illuminati àbíkẹ́ náà pè. Ó ní ó jọ ẹgbẹ́ burúkú, ó lè kó ló wá wà gbà ẹ wá sí kò. Ó ní ọ̀rẹ́ òun jẹ́ pé àwọn òwà òkè jẹ́ pé ó ní ọ̀rẹ́ òun gba ilé ₦2 million ṣáìjà sí Lẹ́kí. Ó ní tí máa sọ, ó ní tó máa sọ mọ́tò tó ọ̀rẹ́ òun rà fún un, tó ọ̀rẹ́ òun rà tọ́rẹ́ òun gùn, ó ní mi ní belief. Ó ní ra mọ́tò G-Wagon, ẹ̀rọ yẹn ń ta G-Wagon ṣá bí 400 million, 500 million.
Hey, G-Wagon.
Bẹ́ẹ̀ ó ní nǹkan tọ́rẹ́ ń gùn nìyẹn. Ó lóun dẹ̀ ń ṣe business, aṣọ ló ń ṣe, ó lóun máa ń ta aṣọ, àwọn aṣọ red made ló máa ń ta, àwọn aṣọ fún quality material, àwọn aṣọ rẹ̀. Ó ní tí ọ̀rẹ́ òun yẹn, ó ní ọ̀rẹ́ òun wá mingle pẹ̀lú àwọn billionaire. Ó ní ọ̀rẹ́ ti di billionaire ni, billionaire ọ̀rẹ́ yẹn dá o.
Ọmọ Yíbò ni ó lọ́mọ Yíbò lọ́rẹ́ wọn. Ó lóun fẹ́ ọmọ Yíbò gan, ó lóun fẹ́ ọmọ Yíbò. Ó ní àṣé ó ṣògùn owó ni. Ó ní olóògùn owó tó ṣe, ó ló lọ join àwọn ẹgbẹ́ yẹn ẹgbẹ́. Ó ní but èèwọ̀ ọbẹ̀ ni pé wọ́n máa fún ní ₦10 billion every year.
10 billion every year.
Ẹ ₦10 billion náà máa fún ní every blessed year. But ₦10 billion tó máa ń fún yẹn, ó gbúdọ̀ make sure pé òun náwó yẹn tán lọ́dún yẹn.
Eh?
Ó ní ṣe ná tán.
10 billion.
₦10 billion. Ó ní ọ̀rẹ́ yẹn ó wá bẹ̀rẹ̀ sí í ra oríṣiríṣiríṣiríṣi, olóralẹ̀, ó ra orí, ó ra àwọn tó wọ́n tó wọ́n tó wọ́n tó wọ́n. Ah, ó nígbà tó kú báyìí, ó ní 10 billion ní bánú àkáǹtì ẹ̀.
10 billion.
Àwọn dá ní 10 billion tó sẹ́ẹ̀lì sí ní bánú àkáǹtì ẹ̀. Ó lọ́mọ yẹn kiri, ó ní ibo ló fẹ́ rówó yẹn, ₦10 billion. Ó ní ìyẹn tó máa tó yẹn. Ah, títí náà àdúrà wọn máa generational wealth ló lè di owó yẹn fún yẹn báyẹn. Ah, oníṣẹ́ wo ló ń ṣe tó fẹ́ ló rẹ́ ní ₦10 billion? Ṣé ò náwó ni? Ṣé o gbowó tó ń Tó ń rí?
Lọ́dún kan. 10 billion.
Ẹ ní in a year, 10 billion. So bọ ẹ̀jẹ̀ rẹ̀ ni pé 10 billion yẹn ó gbúdọ̀ ná tán lọ́dún yẹn. Oní tó máa lè ná tán, ó kú dànù ni. Ó ní kò gbádùn owó yẹn fún 2 years tó fi kú dànù.
Kò gbádùn ẹ̀ fún 3 years.
Ẹ̀ nà wọ́n ní kò gbádùn ẹ̀ fún 2 years tó fi kú. Ó gbogbo nǹkan fi lówó ju 2 years lọ tó fi kú dànù. Oníjọ́ kan, oníyàrá kan wà tí kì í ṣí. Oníjọ́ yẹn kò wá rántí sí yàrá, kò rántí sí yàrá yẹn. Ó ní fún wa jábọ́ lára ní bẹ́ẹ̀dì sí lórí bẹ́ẹ̀dì tó yí ilẹ̀ lẹ̀. Ó ló wá bọ́ sára bẹ́ẹ̀dì. Nígbà tó wá bẹ̀rẹ̀ wá bẹ́ẹ̀dì yẹn, ó lóun rí kalaba.
Calabash.
Ó lóun rí igbá yẹn, ó lóun rí igbá. Ó lóun rí igbá lára bẹ́ẹ̀dì yẹn. Ah, ó ní bẹ́ẹ̀ òun ti ń fura tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ah, ẹni yìí. Ó ló sọ fún un pé ah, ó lóun tó nígbà tó wọ́n yẹn pọ̀ lẹ́kọ̀ọ́ tó ń sọ pé ah, how far now, ó ṣó náà ní wéè. Ó ló sọ fún un pé ah, ìgbà Ọlọ́run ṣe kò lè ṣe ṣá. Nígbà tó sọ fún un báyìí, ẹ́ Ọlọ́run ẹ̀mí ò gbé láyé fún òun tí ẹ̀ òun kórira kó o máa ṣe kí ni. Ó ní ilé tó dẹ̀, ilé táwọn dẹ̀ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ilé táwọn ń gbé, ó ní pé kò lówó kankan lọ́wọ́. Ó lóun wà òkè jùlọ kó tó di pé ó lọ join. Ó ní òun wà lọ gba ilé kan, ó ní ilé yẹn òun gba ilé yẹn, ó ní Lẹ́kì náà làwọn gba ilé yẹn sí. Ó nítorí pé Lẹ́kì ni ṣọ́ọ̀bù ń wà. Wọ́n nígbà yẹn kò lẹ̀ sí ìran kan. Ó ní wàá ní pé wẹ́ àwọn jọ wà ní. Ó ní òun nìkan lòún sanwó ilé. Ó ní 500,000 lówó tó ń san gbà yẹn fún wọlé. Gẹ́gẹ́ ó nígbà tó owó wá dé, owó yẹn dé ló òun wá lọ gba ilé ₦2 million. Ṣẹ̀gẹ́. Ó ní ìgbà tó yẹn rẹ̀ dé, owó ilé tó ń gbà fún táwọn jọ ń gbé tó jẹ́ 500,000 nígbà yẹn tó ń gbà. Ó ní owó ilé yẹn, ó ní ilé yẹn ò tí ì di wàá. Ó ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó ẹrù ẹ̀ kó òun ilé yẹn, kó òun gbé ilé yẹn. Ó lọ wá ní pé òkè tó bá tẹ̀ fẹ́ relocate, jẹ́ ká lo owó ilé ìtàn o. Ó ní bó ṣe para fún yẹn tó bínú fún un tó ní kó ń send account number sóun. Ó ló dẹ̀ send 500,000 yẹn sóun. Ó ló dẹ̀ gbà tóun. Ó ló dẹ̀ gbà tóun. Ó ní so ó fẹ́ jayé. Ó ní so dàgbà ó sọ̀rọ̀ yẹn fún mi. Ó ní kí n máa wọn yíwò, ó ní kí n máa gbọ́kàn lé o. Ó ní they can do anything to get money. Mi and it's true. Wọ́n wọ́ owó mi lọ nínú báyìí kúdà nígbà kan báyìí.
Ó sọ.
Nígbà tí mo rí owó, mo lọ wo orúkọ kódà mo lè tún ṣàtẹ̀ sí yín gan.
Send ẹ̀ sí mi. Bá lè send ẹ̀ sí mi.
Torí àkáǹtì yẹn mo sì ní lọ́wọ́, mo dẹ̀ sì máa ń rórúkọ tó wọ owó yẹn lọ. Orúkọ ọmọ Yíbò ni ló wọ. Ó mo fi mọ̀, ó mo fi ṣe rẹ́fẹ́rẹ́nsì ọ̀rọ̀ tó sọ. Bákọ̀pọ̀ tó sọ gan wà lọ́wọ́ mi kó tó sọ tẹ́lẹ̀. Àwọn tọ́tẹ̀ ní gbogbo àwọn ọ̀rẹ́ mi gan tó yẹ pé àwọn náà good ní internet, wọ́n máa ń sọ fún mi pé àwọn Yíbò yẹn, àwọn fi ẹ̀wọ̀n wọn ya wèrè gan. Máa wọ́ wo orin lọ́wọ́ ìjọba máa trace ẹ̀ báyìí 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 ẹ̀ sì rí Chibuki àbí ìgbésẹ̀ kan òun ló wọ́ owó ẹ̀ ní rí trace láyé. So nǹkan tí wọ́n bá ń sọ ní kúkúrú ni pé kẹrí ìran wa yìí ó ní ìlú àwọn tó yẹ kí ìlú wa sì dáa ju tiwọn lọ nìyẹn. Àwọn ìgbàgbọ́ wa, àwọn ìwà wa, àwọn nǹkan táwọn bàbá ńlá wa fi kọ́ wa ó yàtọ̀ gan-an. Wọ́n fi kọ́ wa pé ká ṣiṣẹ́, wọ́n fi kọ́ wa pé èèyàn gbúdọ̀ dájú, èèyàn gbúdọ̀ ṣe kà sọ́mọ làkejì. Ló ti jẹ́ pé bó ti ká burú tó àìdájú tán.
Àwọn aláṣọ sọ pé bàbá rẹ ni bá ṣe rí kinní kan ò ní ṣe kinní kan ẹ bá rẹ máa ń pòwe yìí wípé bàbá àgbàgbọ́ ọ̀rọ̀ àná àná rẹ ni bá ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Mo fà ẹ́ lẹ́kọ̀ọ́ tó Ọlọ́run lọ́wọ́. Àwọn yẹn fáwọn lẹ́kọ̀ọ́ tó Ọlọ́run lọ́wọ́ o, wọ́n á ṣèdájọ́ ojú ẹsẹ̀ ni o.
Ìgbà yẹn láàmú sọ pé ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ awolùgbẹ́bẹ̀. Wọ́n á ní àgbà tí òbí ló lọ́mọ rẹ̀ pọ̀.
Ẹ nà kéèyàn ṣẹ̀ṣẹ̀ tó le jù, tó le tán báyìí, wọ́n lè lọ bá ọ̀bẹ kan bẹ̀ pé ẹ bá ń bẹ ọmọ yìí, ọmọ adẹ́gbọ́ ẹ tàbí ẹ tó máa mọ tó wà pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní. Bọ́ àwọn yẹn, àwọn yẹn dájú gan. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí tí àwọn yìí, àwọn Haúsá, àwọn ẹ̀yà kejì tí wọ́n bá ń jẹ ọba tàbí tí wọ́n bá wà nípò ńlá, ìlú ìrọ̀gbọ, ìlú máa ń le yàtọ̀. Ìlú máa ń le yàtọ̀. Ẹ sì ṣàkíyèsí pé ara wọn nìkan náà máa ń kó síbẹ̀. Ara wọn nìkan bọ́ ilẹ̀ Yorùbá. Tí Yorùbá bá jẹ olú adarí, kò ní kó ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ nìkan síbẹ̀. Á tún fa àwọn èèyàn ní kọ̀ọ̀kan mọ́ra pé ká lè ṣe kí ni kí wọ́n lè káwọn náà lè rí nǹkan tọ́lá, ẹ lè rí nǹkan tọ́lá. A sì jẹ́ ẹ̀yà alálàáfíà tá a máa ń wá àlàáfíà. So tí èèyàn bá kọlu àwọn ilẹ̀ Yorùbá nígbà yìí, àmọ́ àjọṣe pẹ̀lẹ́ ọmọ bínú, pẹ̀lẹ́ ọmọ bínú.
Bẹ́ẹ̀ ni. Àjọ má bínú, sọ́ọ̀rì, àjọ máa ṣe sọ́ọ̀rì.
Níbẹ̀ yẹn.
Má bínú.
Ẹni tó tẹ̀yàn mọ́lẹ̀ ní ọkọ̀ fọ́ ẹni ní ọkọ̀ fọ́ ẹni tó tẹ̀ mọ́lẹ̀ létí pé wáyé tó gbẹ́sẹ̀ sọ̀rọ̀ náà. Ó lè sọ fún nǹkan ló tẹ, ó lè sọ fún nǹkan ló tẹ ọ mọ́lẹ̀. Ah, wọn kò tọ́lẹ̀ mi sọ fún mi gbà yẹn nìyẹn, òótọ́ lẹ̀ ni, òótọ́ ni, bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn, tá bá pín olódùn o, ṣùgbọ́n àwọn ni wàhálà tí wọn nìfẹ́ gbà. So nǹkan tí Tinubu lè ṣe fún wa nìyẹn jẹ́ nígbà tó bó ó ní lásìkò wa ńlẹ̀ Yorùbá. Tó bá lè ṣe ó ṣe àwọn òfin tí ò ní rọrùn láti ṣe é yí, ṣùgbọ́n tó máa lè favour orílẹ̀-èdè tó jẹ́ kí ìlú dáa, tí favour ilẹ̀ Yorùbá. Nǹkan tá à ń retí lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kó tẹ̀ gbélé Yorùbá síbi tó da, síbi tó ga, tá a gbádùn ẹ̀, tá a ẹ̀jẹ̀ ẹ̀ torí àwọn ilé ìtàn máa padà gbàjọba, kọ́lọ́mọ jẹ́ kí nǹkan tán fún apárátá. Nǹkan tán fún ẹ máa gbọ́dọ̀ bá wa dé ọmọ ilẹ̀ ọ̀hún tí wọ́n fi jẹ Central Bank of Nigeria fún 12 years. Tí wọ́n ti ń ṣerú ẹ̀.
Emefiele.
Tí wọ́n ti ń ṣerú ẹ̀.
Àwọn èèyàn tẹ̀ tí ń pè ní Emefiele báyìí. Emefiele.
Oní báǹkì mẹ́rin, oní báǹkì mẹ́rin, ó dájú. Ẹ̀yin náà ẹ̀wò yóò dájú yẹn. Ẹ̀wò àwọn tó kó ẹ̀wò, ẹ jẹ́ sọ yín kan fún yín kẹ́wàá lè mọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn tó kó ọmọ owó lẹ Yorùbá, owó Nàìjíríà jẹ, tí wọ́n kó owó lẹ Nàìjíríà jẹ, tí wọ́n máa ń sa àwọn tó kó owó lẹ Nàìjíríà jẹ, ọmọ Yorùbá ìkíni fẹ́ kò kì í sí ní top. Mo lè fún gbogbo ẹnu sọ fún yín. Nígbà tí mo wo àwọn tó wọ́n ẹ̀bẹ̀ lu Nàìjíríà jẹ, mo wò dá àwọn ẹnìkan pò, ọmọ Nàìjíríà ò wà ní top, ọmọ Yorùbá ò wà ní top. Abacha, ọmọ ilẹ̀ Yíbò, ṣé wọn Yíbò ní àbá Haúsá?
Sani Abacha.
Ṣé ní Abacha? Wọ́n ní kí lórúkọ àwọn èèyàn tó náà dupò president pẹ̀lú Tinubu.
Kí ló ń porúkọ ẹ̀ tí ó wà nílẹ̀ Haúsá tó ti ṣe igbákejì Ọbásanjọ́? Àtíkù.
Àtíkù. Ẹ gbọ́, oríṣiríṣi ẹ̀sùn náà fi kàn nígbà tó ń gbé gbàbò gan pé ẹni tó ti kó Nàìjíríà jẹ, ẹni tó jọ́daràn, ẹni tó ṣe kíní kan fún alá àwọn onísùmọ̀mí tó àwọn yẹn ní náà, àwọn yẹn ni wọ́n àwọn náà máa ń pètè ogun. Yorùbá ìpètè ogun, àwọn náà máa ń pètè ogun. Ogun Boko Haram gbà yẹn, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àwọn politician rẹ̀ náà pètè ẹ̀ tó fi di Boko Haram. Àwọn politician bẹ̀ nínú ìkan jẹ́ president, ìkan náà wà tó yẹ pé òun sọ pé òun fẹ́ ṣe nǹkan pé ìgbà tó máa ti dé òun náà, ẹnìkan jẹ́ governor ní Borno gbà yẹn bọ̀ wọ́n jọ lágrímẹ̀ntì pé tóun bá ti ṣe kinní kan tán o, òun náà ṣe o, ìyẹn ò bá gbà fún.
Yíyan sì lọ kó àwọn ọmọ tọ́jú ìjọ nìyẹn pé àwọn máa dojú ìjà kọ wọn á bàjọ́ bẹ̀jẹ̀. So along the line, ìyẹn kó àwọn kan dájọ́, àwọn yẹn bá padà di Boko Haram. Nǹkan táwọn yẹn, ìjà táwọn yẹn ń jà fún gbà yẹn gan, orúkọ wọn gan kọ́ ní Boko Haram. Wọ́n ní Book Haram, pípẹ́ anybody gbọ́dọ̀ lọ school. Ẹ̀hẹ́n, mo rántí pípẹ́ anybody gbọ́dọ̀ kàwé ní Borno gbà yẹn. Wọ́n ba gbogbo dúkìá ìjọba jẹ́, àwọn school gbogbo ẹ̀ náà bàjẹ́ gbà yẹn. Tó ọ̀nà ìgbà tó wá yá, tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ọmọlẹ́yìn tó pọ̀ gbà yẹn náà padà wá di Boko Haram. Táwọn èèyàn wá láti orílẹ̀-èdè ní àwọn onísùmọ̀ mímì darapọ̀ mọ́ wọn látàwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bíi Afghanistan, àbí Afghanistan, oríṣiríṣi orílẹ̀-èdè tó ń gbálẹ̀ tìgbẹ́ sí wa táwọn náà lónísùmọ̀ mi. Àgbà yẹn lápá apá àwọn kan tó dálẹ̀ gùn ká mọ́. Àgbà yẹn láti nísìnyí mọ́. Ìgbà yẹn nígbà ayé kínní ni o, ìgbà ayé Yar'Adua ni o wọ́n ti bẹ̀rẹ̀ o. Ìgbà yẹn ń gbọ́ mi ṣá?
Àgbáyé àmúgbẹ́ dáadáa.
Ìgbà ayé Yar'Adua náà ti bẹ̀rẹ̀ o. Nígbà ayé Yar'Adua náà ti bẹ̀rẹ̀. So ìgbà tí Goodluck wọlé, ìgbà yẹn gangan ni wọ́n á bẹ̀rẹ̀ gidi. Tó bá ti jẹ́ pé ìsọmọ Haúsá ló wà lórí àlefa báyìí, àdáran. Tó bá ti jẹ́ Haúsá ni wọ́n á rọlẹ̀. Màá ṣàlàyé fún yín dáadáa, yóò yé yín nísìnyí. Ìgbà tí Goodluck yẹn, ìgbà tí Yar'Adua wà bẹ́ẹ̀, ìgbà yẹn náà ti, ìgbà yẹn state nìkan náà ti ń gbàngbà yẹn, ìyẹn Borno nìkan. Wọ́n dẹ̀ ń bá gómìnà wọn jà ní torí pé kò má dé oúnjẹ. Nígbà tí Jonathan wá wọlé, tó jẹ́ ọmọ Yíbò ní sísọ Haúsá, kò ní pé wọlé gan, torí pé wà tẹ́lẹ̀ pé ìjọba lé lọ́wọ́. Nígbà tí ọ̀gá ẹ̀ kú, wọ́n dẹ̀ dìbò. Ṣé dìbò fún ṣá? Ṣé dìbò fún ṣá tó wọlé ṣá? Ó náà kó padà sọ ẹ̀ Yar'Adua ẹ̀ Goodluck ní Goodluck nígbà tó yá.
Ṣé ta ni? Tó wọlé lẹ́yìn ọ̀gá òun pé àti igbákejì òun náà máa sọ ẹ̀yìn wọ́n sọ ẹ̀yìn.
Wọ́n sọ pé Ó ti yé mi.
Later ló wá padà dìbò fún.
Mo wọ, ó wọlé lóòótọ́, ó wọlé. Ṣé nígbà tó ẹ̀wọ̀n ṣe rí eléyìí tó ṣe yẹn?
Ó parí ti sọ̀gẹ́ ẹ̀.
Ó dàbí extra time ni. Kì í ṣe tiẹ̀ gẹ́gẹ́ tọ̀gẹ́ ẹ̀ ló ṣe.
Ọdún 4 gangan ní tiẹ̀ gangan tó ṣe.
Ẹ máa gbọ́ sí ẹ, orí ọ̀fẹ́ sì wà fún, orí ọ̀fẹ́ wà fún, orí ọ̀fẹ́ wà fún pẹ̀lú constitution Nàìjíríà gbà yẹn pé ó tún lè contest again. Ẹ get, torí pé ọdún mélòó ló ṣe gbà yẹn? Ọdún mélòó ni Goodluck ṣe?
Ọdún 4 lálẹ́ ọgbọ́n ṣe ní normal normal, yàtọ̀ sí tọ̀gẹ́ tó parí.
Orí ọ̀fẹ́ dẹ̀ sì wà fún láti tún gbégbá bò. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Gbà dáadáa.
Ìgbà yẹn ni wọ́n fún wọn pé tó wá fẹ́ kí Nàìjíríà tó rò pé káwọn kìíní máa ń ṣẹlẹ̀ mọ́, tí bá ti gbé, tí bá ti tó bá ti lè step down. Ẹni pé ìgbà tí kìíní wọlé, bàbá wọn nílẹ̀ Haúsá lọ, Buhari, ẹni tí ìgbà yẹn ni Boko Haram rọlẹ̀. Ìjẹ́ ìsepò rọlẹ̀, ìjẹ́ máa gbọ́ pé rọlẹ̀, wọ́n máa ń tán ṣe. Wọn ló ti jẹ́ pé gbà yẹn tí wọ́n bá ṣe gan kan, á kó wọn sára àwọn sójà, á fún wọn lówó. Wọn ní wọn náà ti yí padà. Wọ́n máa ń tán ṣe, ó yé wọn, ó jọ yé wọn ni, ọba ọmọ ìyá wọn ni. Ẹ gẹ́, ṣé Yorùbá ni wọ́n máa mú Boko Haram pé kí wọ́n ṣẹ́ àwa ní pé wọ́n ti dárí, pé wọ́n ti yí padà, pé wọ́n ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, pé wọ́n á jẹ́ ológun. Yorùbá, ṣé Yorùbá lè ṣe bẹ́ẹ̀? Àbí ọmọ Yíbò ló jẹ yóò jẹ president ní wàá ṣe bẹ́ẹ̀?
Láíláí.
Bọ́ tó ní pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹgẹ́, wọ́n mọ tí wọ́n ń ṣe, ìlú wọn yìí sí ìlú alálàáfíà. Nígbà tí mo fẹ́ sọ náà.
Mo ń gbé dáadáa.
Gbàgbé tí mo fẹ́ sọ ṣá, gbàgbé tí mo fẹ́ sọ. So ìlú wọn yẹn sí ìlú alálàáfíà. So Yorùbá ní kó wise up gan, ká jà fitafita, ká lè dúró, ká lè dá dúró. Tá bá dá dúró, olólè gbé wa. Ara ìyànjú sí ara solution sí wàhálà tàbí nìyẹn báyìí. Yorùbá ò ní wàhálà o, kò ní sọ àníṣòro ìyàn ẹ̀. Solution ìṣòro ta ní ni pé ká dá dúró. Ó jẹ́ bí ṣe jẹ́ o.
Ah, kò ga o.
Jẹ́ bí ṣe jẹ́ o.
Gbogbo wa, Ọlọ́run, gbogbo nǹkan wá ṣàwà lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ wà lọ́wọ́ àwọn èèyàn náà fúnra wa.
Àti gbogbo ẹ̀rẹ́ sọ́wọ́ Ọlọ́run ní ìsìnà Ọlọ́run ní bọ́ látọ̀run. Àwa lágbègbè iṣẹ́ tó
Yorùbá ní aláṣẹ ni ó máa ti ṣe ara ẹ̀. Ẹnu wa tí òkò náà nílẹ̀ Yorùbá náà wà lára ẹ̀.
Pírọ́lẹ́mù ta ní nìyẹn o.
Ẹnu Yorùbá òkò.
Ẹnu wa òkò.
Ẹnu Yorùbá
Kárípẹ́ ni wa kò á tún rọrùn fún wa láti ṣe kí ni láti lè achieve nǹkan tá à ní. Àmọ́ a mọ̀ pé Ọlọ́run ò ní í fi wá lẹ̀, Ọlọ́run dà sí, yóò dà sí, yóò mọ ọmọ bí ó ṣe ṣe tí òjò ó ṣe tí òjò ó di ló ṣe yẹ kó rí lọ́ yóò bá a gbádùn tá a bá lè dàdú. Ẹ mọ̀ kó o ṣiṣẹ́ kó dẹ̀ rírì iṣẹ́ ẹ̀wọ́ ẹ̀jẹ̀ ẹ̀hẹ́n tá a bá dá dúró gbogbo yóò ṣẹlẹ̀ sí wa. Bàtà wà dá dúró àwọn yẹn wọn ò ní gbà fún wa o.
Bẹ́ẹ̀ ni o.
Torí etí ò pọ́kú làwọn wọn kò sáànù lójú wọn o. Sáànù lójú wọn.
Ọlọ́run bó kú sọ̀nà wa.
Bàbá wa Buhari, Tinubu ó ní kí gbogbo ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá rere tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké sí létí nísìnyí tó ṣe tó tọ́, torí àsìkò ẹ̀ yìí kó ṣe tó máa fẹ́ bọ̀ wá kí àwọn bàjẹ́ wa gbé, kí àwọn bàjẹ́ wa gbé. Èmi ṣe politician o, ní lọ́wọ́ sóṣèlú o, ṣùgbọ́n bó ṣe òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí a ṣiṣẹ́ yé lórí ni mo sọ yẹn.
Ó dà.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Ó ṣe.
Ẹ ṣé o.
All right. Kó o sùn dáadáa o.
Dáàárọ̀ o. Yes, sir.
Dàárọ̀. Ó ṣe gan. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á yọ wá nínú ilé ìta wà yìí o.
Àmín o.
Gbọ́dọ̀ lọ́wọ́ Ọlọ́run. All right.
Yes, sir.
Go take care.
Yes, sir. Yes, sir.
All right. Ó dàbọ̀.
Yes, sir.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic.
Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kobape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Salomon
ìkànnì eléyìí ládùn jù. ó gbààyè, òun ni ẹ máa wò.